Ọjọ́ tí Àpèkẹ́ bímọ gangan gan, láì mọ̀ fún Modúpẹ́ àti ọ̀rẹ́ rẹ̀ Adérónkẹ́. Dúpẹ́ gbéra ní ọjọ́ tí à ń sọ, ó lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Adérónkẹ́. Ó ní, "Adérónkẹ́, wà jẹ́ ká wá ọmọ Àpèkẹ́ yìí lọ, ká tiẹ̀ yọjú sí i." Adérónkẹ́ ní, "Ó dáa, jẹ́ kí n pè é." Ló bá mú fóònù, fóònù ring títí o, ẹnìkankan ò gbé. Nígbà òde lẹ́ẹ̀kejì, ọkọ Àpèkẹ́ ló gbé. Ló bá ní, "À, ìyá wa, mo sì fẹ́ pè yín ní, ìyàwó mi ti bímọ, Àpèkẹ́ ti bímọ." Ẹ ó ṣe kí ni? Ẹ kí akóríire, akóríire. Mo Dúpẹ́ bá gba fóònù lọ́wọ́ Adérónkẹ́, ló bá wojú fóònù láti wò pé ṣé kò sí nọ́mbà pé ó rí wípé nọ́mbà tó pè lóòótọ́ ọkọ Àpèkẹ́ ni. Ló bá ní, "Hello, ah, kí lẹ sọ pé mo wá ṣe?" "Ó ti bímọ ní ma, ó ti bímọ, ilé ìwòsàn kan láwà báyìí." Ẹ ẹ ah, ó dá o, a kú oríire, ah, àwọn náà yọjú sí yín. Bí wọ́n ṣe pa fóònù yìí báyìí ni Adérónkẹ́ pariwo, "Yéé, tèmi gbé, ah, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, kí ló ṣe mí? Ah, kí ló?" Mo dúpẹ́ ní, "Ah, kí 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 kí, kò máa yé mi náà. Ẹ bàbá yìí ò máa ṣe nǹkan tìrí kẹ́. Ah, kò máa yé mi náà." Bí wọ́n ṣe ń sọ eléyìí lọ́wọ́ náà ni Adérónkẹ́ mú fóònù, ó pe bàbá. "Bàbá, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o, wọ́n lọ́mọ yìí ti bímọ." Bàbá ní, "Ẹ pàgà, ẹ kò burú, ṣèbóyìnbó tó ṣe pẹ́ńsì náà ló ṣe ohun tó fi ń parẹ́. Má ṣe yọnu, Adérónkẹ́. Sọ ohun tí wàá ṣe báyìí, ẹ wá ilé ìwòsàn tí ọmọ náà bímọ sí. Tẹ́ ẹ bá ti rí ilé ìwòsàn náà, ẹ èyí tó kù kéré, a máa jí ọmọ ń gbé ni. Tá a bá dẹ̀ ti lè rọmọ ń gbé sórí ibi tó wà tọkọ rẹ̀ ń gbé yìí, wàá ta ibẹ̀ yẹn ní kíákíá o, ó ta ibẹ̀ ní kíákíá, ẹ lọ síbi tó ọ̀tí ní rí mọ́ láyé. Ọmọ rẹ nu, ó bá ọ bí ni, ó bá ọ bí ni." Ẹ bí bàbá ìkà yìí ṣe ń sọ̀rọ̀ fatafata pẹ̀lú ìtara tó ń sọ fún Adérónkẹ́ pé, "Èmi ẹgbẹ̀jì olóògùn kà eléyìí ṣe ayíwọ́ báyìí, má ṣe yọnu, Adérónkẹ́." Bí bàbá ṣe ń fi ìtara sọ ọ̀rọ̀ yìí lọ́wọ́, ó ní arábìnrin kan tó máa ń ta ẹ̀kọ́ fún bàbá. Arábìnrin sì jẹ́ ọ̀rẹ́ ìyá Àpèkẹ́, láti kékeré ni wọ́n ti ń ṣe ọ̀rẹ́. Arábìnrin yìí máa ń gbọ́ tí ìyá Àpèkẹ́ máa ń sọ fún pé, ah, ó ní obìnrin kan tó ṣoore fún ọmọ mi Àpèkẹ́, torúkọ rẹ̀ sì ń jẹ́ Adérónkẹ́. Ó ń gbọ́ Adérónkẹ́ lẹ́nu bàbá yìí, ó sì ń gbọ́ Àpèkẹ́ náà lẹ́nu rẹ̀. Ah, ó wo ìkíní, wo kejì, orí kọ́rọ̀ ìfẹ́ jọra wọn. Ọ̀rẹ́ rẹ̀ sì pè ní àná wípé ọmọ òun bímọ. Ọ̀rọ̀ ìfẹ́ jọra wọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sì rọra yí padà. Ó tiẹ̀ padà sọ pé òun fẹ́ tẹ̀kọ́ fún bàbá. Ó sáré lọ síbi tí ọ̀rẹ́ rẹ̀ wà. Ìlú kan náà kọ́ lọ́jọ́ wa, ìlú kẹta síra wọn. Ó sáré lọ síbi tí ọ̀rẹ́ rẹ̀ wà. Ó débẹ̀, kò rí ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ti lọ síbi tí ọmọ rẹ̀ ti bímọ. Ó sì pè lórí fóònù, "Ọ̀rẹ́ mi, dákun, nǹkan kan tí mo gbọ́ yóò yé mi o." Ìyá Àpèkẹ́ ní, "Dákun ọ̀rẹ́ mi, eléyìí tó gbọ́ yóò dá, kò lè rí bẹ́ẹ̀ láéláé. Ṣeéṣe kéèyàn fọwọ́ ara rẹ̀ kọ́lé báyìí, ó sì wá fẹ́ fọ́ ilé náà. Ọ̀rẹ́ mi, tó gbọ́ yóò dá." Ló bá ní, "Ọ̀rẹ́ mi, sọ mọ ohun tí màá kọ́ sọ fún ọ? Ibi tó wà ń ní ọsibítù ń jẹ́ kí n máa bọ̀ ńbẹ̀." Ó ní, "Kò burú, máa bọ̀." Ní ìyá ẹlẹ́kọ̀ọ́ ṣe ìyá Àpèkẹ́ bá gbéra, ló bá wà nínú ọkọ̀. Ọkọ̀ tó wọ̀ yìí gẹ́lẹ́ náà ni Adérónkẹ́ àti Mọ́dúpọ̀ ọ̀rẹ́ rẹ̀ wà. Wọ́n sì jọ ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n ń fi ẹ̀dà ọ̀rọ̀ sọ̀rọ̀ bí wọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀. Ṣe kúkú mọ̀ pé ó ní bí ara ṣe máa ń fúyàn téèyàn bá ti gbọ́n kankan. Ara ń fu ìyá ẹlẹ́kọ̀ọ́ bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí àwọn ará bíi ń sọ. Ó tẹ̀ jẹ́ pé kò mọ Adérónkẹ́ rí, kò rí rí báyìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ àti ìhùwàsí wọn, ó jọ pé ohun tóun gbọ́ lẹ́nu bàbá àkàyí náà ni àwọn ará bíi ń sọ. Ló bá pinnu, ó bọ́lẹ̀ níbi tí kò yẹ kó ti bọ́lẹ̀. Ibùdókọ̀ tó yẹ kó ti bọ́lẹ̀ sì wà wájú. Ló bá ní, "Dẹ́rẹ́bà, ẹ dákun, bí ni màá ti sọ ó." À, kò burú. Ó bọ́lẹ̀, ó fún dẹ́rẹ́bà lówó, ló bá gbé ọ̀kadà, ó di lẹ́lẹ́lẹ́. Òun kúkú mọ àdúgbò gbogbo bẹ̀rẹ̀ dáadáa. Ó ní kí ọ̀kadà gba ibi tí yóò yà sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn, ó pe ọ̀rẹ́. Ó ní, "Ọ̀rẹ́ mi, bí mo ṣe ń bọ̀ yìí, mo rí àwọn arábìnrin kan tá a jọ wọ ọkọ̀. Ohun tí wọ́n ń sọ ó jọ ohun tí mo gbọ́ lẹ́nu bàbá tí mo sọ fún ọ̀hún o. Sọ̀rọ̀ ohun tí wàá ṣe báyìí, jẹ́ kó yọ̀ǹda ọmọ ìkó nílé ìwòsàn kó máa gbé lọ." Ah, ìyá Àpèkẹ́ ní òní náà lọ́ máa yọ̀ǹda wa, ṣùgbọ́n aago 3 ni wọ́n pè é, aago 1 sí ìlú báyìí ni. Ó ní, "Ọ̀rẹ́ mi," ìyá ẹlẹ́kọ̀ọ́ ló ń sọ̀rọ̀ yìí, ó ní, "Ọ̀rẹ́ mi, má jẹ́ kó pẹ́, torí ìtọ́lọ́hún, ṣe nǹkan kan ní báyìí báyìí báyìí." Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ìyá Àpèkẹ́ ò fẹ́ sọ ohun tó gbọ́ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀ fún Àpèkẹ́ àti ọkọ rẹ̀, torí ọ̀rọ̀ náà tí ì yé tí ń jọ wípé kò rí bẹ́ẹ̀. Ó dá, ló bá pe ọkọ ọmọ rẹ̀, "Dákun, bá a lọ bá àwọn dókítà wípé kí wọ́n gbìyànjú kí wọ́n ṣe kíákíá." Ní ọkọ Àpèkẹ́ bá ní, "Ó dà mà." Ó sì lọ bá àwọn nọ́ọ̀sì lóòótọ́. "Ẹ dákun, ẹ bá wa ẹ̀yànda wa kíákíá, ìyá ìyàwó mi fẹ́ máa tètè máa lọ́lé, kọ́ lè bá a lọ tún lè ṣe, torí wọ́n ń jáde." Àwọn nọ́ọ̀sì ní àtẹ̀tí yanjú àìlè yín. Ó dà, ẹgbà, ẹ̀ṣẹ̀ lè ẹ̀sán lè ẹ̀sán lè ní kíákíá. Wọ́n sì sanwó tó yẹ kí wọ́n san, wọ́n yọ̀ǹda wọn. Ṣùgbọ́n bí wọ́n sì yọ̀ǹda wọn, ní abẹ́rẹ́ kan tó yẹ kí ìyá ọlọ́mọ gbà kó tó di pé kò nílé ìwòsàn, ìyẹn á fẹ́ dá wọn dúró díẹ̀. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ní, "Ìyá Àpèkẹ́, báyìí pọ̀ sì máa fún Àpèkẹ́ ní abẹ́rẹ́ kan, ìwọ gbé ọmọ yìí, ó jẹ́ ká máa lọ ní kíákíá." Ah, ìyá Àpèkẹ́ ní, "Rárá, má jẹ́ ká fi Àpèkẹ́ àti ọkọ rẹ̀ nìkan sílẹ̀. So mọ̀ pé ìwọ nìkan ló mọ ohun tí èmi àti ẹ̀ ń sọ. Àpèkẹ́ àti ọkọ rẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Àmì dúró tì wọ́n." Ìyá Àpèkẹ́ bá gbé ọmọ, ó sì gba ẹ̀yìn, ó mú eré. Bí ìyá Àpèkẹ́ ṣe gbé ọmọ lọ rèé o. Kò pé ìṣẹ́jú 2 lẹ́yìn tí ìyá Àpèkẹ́ gbé ọmọ Àpèkẹ́ lọ ní ọ̀kadà kan dúró ní ilé ìwòsàn tí àwọn méjì kan sì bọ́lẹ̀, ló bá jẹ́ Adérónkẹ́ àti ọ̀rẹ́ rẹ̀. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ṣe bí wàá ti jẹ́ pé òun ti ẹ̀rí wọn rí. "Ẹ káàbọ̀, Ẹ rọra o, lẹ́bẹ̀rẹ̀ àwọn níyẹ ọlọ́mọ. Ẹ kúkú mọ̀ pé àwọn nọ́ọ̀sì, àwọn kan ṣiṣẹ́ àárọ̀, àwọn kan ṣiṣẹ́ ọ̀sán. Nọ́ọ̀sì tó ń ṣiṣẹ́ ọ̀sán ni Adérónkẹ́ àti Modúpẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé lágbájá lòún béèrè, wọ́n sì ní ń bẹ ní yàrá báyìí. Yàrá tá à ń sọ yìí, wọ́n ti yọ̀ǹda Àpèkẹ́ kò ń bẹ̀, wọ́n ti fi ìyá ọlọ́mọ míì síbẹ̀. Ṣùgbọ́n Àpèkẹ́ jókòó sórí bẹ́ẹ̀dì yàrá tá à ń sọ yìí látara pé ó ń dúró kọ́ wá fóun ní abẹ́rẹ́ tó fẹ́ fún un. Ìyá ọlọ́mọ tó ní ọmọ tó ṣẹ̀ bí nínú yàrá yìí sọ fún Àpèkẹ́ pé, "Àpò ìjọ madam, mo fẹ́ gbọ̀nsẹ̀, ẹ bá mi jókòó sí ọmọ yìí kí n fi gbọ̀nsẹ̀." Òun ni Àpèkẹ́ fi jókòó sí ẹ̀gbẹ́ ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ bí tí kì í ṣe ọmọ tiẹ̀. Bí tí Àpèkẹ́ ti jókòó, ó kọ̀ ọ̀rẹ́ Adérónkẹ́ ni, ló bá dìde, ló bá dì mọ́, "Ìyá mi, ìyá mi o, ẹ káàbọ̀." Adérónkẹ́ bá ní, "Ó ṣẹ̀ mí o." Ẹ́ bó ṣe ní ó ṣẹ̀ mí náà ni mo dúpẹ́ sọ pé ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ wá gan, olóyún ò tẹ̀lé sọ fún wa pé olóyún. Kẹ́ni ẹ má bínú, ẹ wo gbogbo ẹnu mi lóyún yẹn wọ́ sí, ẹ má bínú ìyá mi. Bó ṣe ń sọ léyìí, Adérónkẹ́ fi ọwọ́ ọ̀tún di Àpèkẹ́ mú bí ìgbà téèyàn bá dì mọ́ èèyàn, ó fi ọwọ́ òsì rẹ̀ mú nǹkan kan jáde. Gbogbo ohun tá à ń sọ yìí ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àyá. Ó sì súnmọ́ ọmọ ìkókó tó wà lórí bẹ́ẹ̀dì. Bó ṣe ń súnmọ́ náà ni Àpèkẹ́ ṣì ń sọ̀rọ̀ lọ́wọ́ pé, "Ìyá mi, má bínú." Bó ṣe ń sọ ilé lọ́wọ́, Adérónkẹ́ sì dì mọ́ o pẹ̀lú ọwọ́ ọ̀tún, ó sì fọwọ́ mú ọwọ́ òsì lọ síbi orí ọmọ òkókó tó wà lórí bẹ́ẹ̀dì tí èyí ṣe mọ́ Àpèkẹ́, ṣùgbọ́n wọn mọ́ ó fi kínní náà kàn ní iwájú orí. Bó ṣe ṣèyẹn tán, ó mú ọwọ́ rẹ̀ bọ̀ sí tòsí ikùn Àpèkẹ́, ó sì fi kínní náà kàn níkùn. Gbogbo bí wọ́n ṣe ń ṣe eléyìí, ó dúpẹ́ gẹ́gẹ́ bí ẹni tó sanra, ó dúró láti dí gàgà bo ohun tó ń ṣẹlẹ̀. Tẹ̀gbẹ́ bí ẹ̀ bá ń bọ̀ gan, kódà bẹ́ẹ̀ bá jókòó sẹ́yìn, ẹ̀ lè ro ohun tó ń ṣẹlẹ̀. Bó ṣe ṣe eléyìí tán báyìí, lójijì lẹ́sẹ̀kẹsẹ̀, Adérónkẹ́ pariwo, "Iná o, iná o, iná o!" Gbogbo àwọn nọ́ọ̀sì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sáré wá gidigidigidigidigidi. Iná kẹ̀, iná tí Adérónkẹ́ pariwo, wọ́n lérò pé bóyá iná ń jó ń bì kan ni. Oníkálukú ti gbé ohun tó fi máa ń paná, wọ́n ti gbé wá lọ́tọ̀ lọ́sì, àwọn kan ti ń pè àwọn panápaná. Wọ́n dìbò, wọ́n rí i pé ẹni tó ní iná lẹ́lẹ̀ ló ti ń jó, tó ń dirun rẹ̀ mú, tó ń dorí rẹ̀ mú, tó ń yílẹ̀, tó ń pariwo, tó ń ṣe iná o. Orípẹ́ tàbí mẹ́yìn, ó ní, "Ah ah, Adérónkẹ́, kí ló ṣe é kẹ̀? Kí ló ṣe é kẹ̀?" Bẹ́ẹ̀ ló ń pariwo, "Iná o, iná o!" Ó ń pariwo iná, ó sì ń fi ọwọ́ ara rẹ̀ tu irun rẹ̀ lórí rẹ̀. Ah, Ọlọ́run ọba àrà! Adérónkẹ́ ń fa irun orí rẹ̀ tu, ó ń fà á tu ní irun tó jẹ́ pé ẹmọ bọ́lọ̀ ṣe fi irun sórí, tẹ́ ẹ bá yọ ẹyọkan kó lórí pàápàá yóò dùn yàn. Ó ń fi ọwọ́ ara rẹ̀ fa irun orí rẹ̀ tu. Gbogbo bí eléyìí ṣe ń ṣẹlẹ̀, ọkọ Àpèkẹ́ sáré bíi pé ah, kóun lọ pe ìyá Àpèkẹ́ wá pé, "Ah, ìyá wa Adérónkẹ́ kọ́kọ́ máa ṣe wọ́n nílé ìwòsàn." Ó sáré, òun ti lọ pe ìyá Àpèkẹ́ wá. Bí Adérónkẹ́ ṣe ń ṣe eléyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn èèyàn ti péjọ, oníkálukú ti ń wò lọ́tún lọ́sì. Àpèkẹ́ náà sì ń wò pé kí ló ṣẹlẹ̀, kò yé gbogbo tó ń ṣẹlẹ̀, kò tí ì yé. "Ẹ̀yin dókítà, ẹ bá mi wò yá mi, kí ló ń ṣe wọ́n? Ẹ bá mi wò wọ́n, àbóyí inú ni, àbí kinní kan ni, àbí kinní kan?" Ló ń sọ oríṣiríṣi. Jìjì lẹ́yìn bí ìṣẹ́jú 5 tí Adérónkẹ́ ti bẹ̀rẹ̀ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ ní, "Àpèkẹ́, Àpèkẹ́, nígbà tó pé ọmọ ọdún 17, nǹkan oṣù ẹ̀ amú afẹ́ fi ṣe kí Adérónkẹ́ lè bímọ, ìwọ ló wá bímọ, kí ló dé tó bímọ? Ẹ kí ló ṣe sí nǹkan oṣù rẹ? Kí ló dé tó bímọ?" Ah, Àpèkẹ́ ní, "Nǹkan oṣù kẹ, ìyá mi kọ́ mi gbà mo wà ní kékeré pé tí n bá ti ń ṣe nǹkan oṣù báyìí, tí n bá ti ń yọ nǹkan oṣù yẹn lábẹ́ mi, kí n sàn án, kí n tó fi sínú láìlọ́ọ̀nù, kí n tó sọnù. Èmi máa ń sàn nǹkan oṣù mi nù kí n tó fi sínú láìlọ́ọ̀nù." Bí Modúpẹ́ ṣe gbọ́ eléyìí, ó ní yéé, ó sì bẹ̀rẹ̀ sí ní fa aṣọ ara rẹ̀ ya, ó já ara rẹ̀ sí ìhòòhò ọmọlúwàbí. Nígbà tí àwọn tó wà ní ilé ìwòsàn rí eléyìí, wọ́n rí i pé ẹ̀san lélẹ́yìí. Wọ́n pe àwọn ọlọ́pàá o pé, "Ẹ dákun, nǹkan kan ṣẹlẹ̀ bí eléyìí kọjá agbára wa, eléyìí ń ṣe ohun tá a lè fún wọn lábẹ́rẹ́ sí." Wọ́n dè wọ́n báyìí bí ẹni ń de màálù. Wọ́n fi aṣọ bo ìhòòhò àwọn méjèèjì nítorí Adérónkẹ́ ti tu irun orí rẹ̀ tán. Lẹ́yìn tó tu irun orí rẹ̀ tán, ó mú ìka rẹ̀ sẹ́nu, ó sì ń jẹ́. Ah, Ọlọ́run ọba àrà! Ó ń gé ìka ara rẹ̀ yẹn nígbà téèyàn ń gé ìgbálẹ̀ báyìí. Wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn tó ti ń wo àwọn wèrè. Pé kẹ́ pàápàá ó jọ pé ó ń wo eré orí ìtàgé. Ah, ayé máa ní ká o, tọ́ba ní omi ló máa sọ ẹja jiná, màá ní irọ́ ni, mo sì nífẹ̀ẹ́ ìyá yìí. Ayé mà níkà o, àbẹ́ẹ̀rí bí Ọlọ́run ọba dẹ́dà ṣe kó Àpèkẹ́ àti ọmọ jòjòló tí ò lẹ́sẹ̀ lọ́rùn yọ o. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ kí a kó àwọn ọmọ wa obìnrin gbogbo ibikíbi tó bá wà, wọ́n wà nílé ìwé ni, wọ́n ń gbé níbì kan ni, kí wọ́n rí wípé tí wọ́n bá yẹ tí ń yọ nǹkan oṣù lásán bẹ́ẹ̀ báyìí, kí wọ́n ṣàn bí ìgbà téèyàn ń ṣan aṣọ tó fọ̀. Kọ́ máa nù ún rí àwọn lára o, nítorí inú jìn o, ẹni afẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin òbí, gbogbo ipò tẹ́ bá wà, ẹ jẹ́ kí ọmọ yín wà pẹ̀lú yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè lólóore, wọ́n ń ṣe lóore, afúnni ní nǹkan kan fi mẹ́wàá gbà padà ni, wọ́n ń ṣe èèyàn dáadáa. Ibikíbi tẹ́ ẹ bá wà, ohun tẹ́ ẹ bá ń jẹ, ẹ fúnra ara yín bójútó àwọn ọmọ yín. Ojú olójú ò lè dàbójú ẹni. Hey, a ó tún pàdé pẹ̀lú ìtàn alárinrin mìíràn. Kí lẹ rí sí ìtàn yìí? Ẹ sọ fún wa ní comment section. Ẹ má gbàgbé láti bá wa love ẹ̀ pa, kẹ́ ẹ share ẹ̀ pa, kẹ́ ẹ share kó wọ̀ gbọ́dọ̀ ayé. A ó tún máa pàdé o pẹ̀lú ìtàn alárinrin mìíràn. Ire o.